Nǹkan á ṣẹlẹ̀, á ṣẹlẹ̀ kò yẹ nìkan. Ohun kan á ṣẹlẹ̀, á jẹ́ kàyéfì. Kò ní sẹ́ni tó yẹ, á jẹ́ kàyéfì o. Kí ni ó ti di èyí o? Kí ló ń ṣẹlẹ̀ yìí? Kò yẹ nìkan. Kí ló ń ṣẹlẹ̀ o? Ọ̀rọ̀ àṣírí ni kí ló ń ṣẹlẹ̀ o? Ó kọjá òye mi o. Ó kọjá òye mi o. Ó kọjá òye ọkàn mi. Mi ò mọ̀, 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 mo ṣe o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ó kọjá òye mi, ó disappoint me. Àwùjọ sọ báyìí o, ó disappoint me. Ọlọ́gbọ́n ni yóò ṣòro ọlọ́gbọ́n, mo ráyè. Olùmọ̀ràn ni yóò ṣòro olùmọ̀ràn. Ìfẹ́ kì í jà kì í bínú, wọ́n jọ máa ń rìnrìn àjò ní. Ọ̀rọ̀ ìfẹ́ kí la lè fi wérán, ìgbín pẹ̀lú karahun mà ní. Èkùrọ́ lalábàákú ẹ̀wà ní. Ohun tẹ́jọ́ ro tẹ̀ fi fẹ́ra yín, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Kó tó wá nágún o, torí kan èmi o, ẹ ṣèlérí fúnra yín, gbẹ́jọ́ máa dá lẹ́ni, kí la máa pè yín o? Ọ̀rọ̀ yìí ọkùn mọ́ òyàn pọ́npọ́n, ó sọ lọ́gbọ̀n mi kọ́ o. Ohun tẹ́ rí o, ohun tẹ́ rí o. Ohun tẹ́ rí ló fọgbẹ́ ọkàn sọ́kàn. Ó fọgbẹ́ ọkàn sọ́kàn. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mo ṣe o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ó kọjá òye mi o. Ó kọjá òye mi.
Babe, look at this. It's so nice. Kí ló ṣe? Ìyàwó ni. Babe, come now. Babe, where are you going? Are you tired? The pictures are nice now. Ṣó ti rẹ̀ ẹ́ ni? Bóyá máa bọ̀ náà, wọ́n ń kanra lọ́jọ́ wedding ni.
Ọ̀rọ̀ yìí di wù, ọ̀rọ̀ yìí di wù, ìsọnù ẹ̀kú àmúmọ́ra ni. Lójú àwọn òbí wọn ò ní gbàgbọ́ pé àríwá ogun régé. Ohun tọ́lọ́run ti sọ ò kò ní ṣàìṣe. Kò yé wọn o, àwa ló kú yé. Kò yé wọn o, àwa ló kú yé.
Kí ló dé tó fi mí lẹ̀ nínú ilé tó wá sùn síbí báyìí? Kí ló ṣẹlẹ̀? Are you okay? Ah, ah. Tolúwaláṣẹ.
Wá, kí ló ń ṣe gangan náà? Are you okay? What exactly is your problem? Mo fi yàrá lẹ̀ fún ẹ, ó dẹ̀ tún tẹ̀lé mi wá síbí báyìí. Ẹ ok, ó dà ń pò fẹ́ mọ́jú. Jẹ́ kọ́wọ́ yẹn tún kàn mí. Ilé agajọ ẹ lọ.
Láṣẹ. Láṣẹ. Èmi ni Rọ́lákẹ́.
Ọlọ́gbọ́n ni yóò ṣòro ọlọ́gbọ́n, mo ráyè.
Touch me with that filthy hand.
Olùmọ̀ràn ni yóò ṣòro olùmọ̀ràn. Ìfẹ́ kì í jà kì í bínú, wọ́n jọ máa ń rìnrìn àjò ní.
Ọ̀rọ̀ ìfẹ́ kí la lè fi wérán? Ìgbín pẹ̀lú karahun mà ní, èkùrọ́ lalábàákú ẹ̀wà ní. Ohun tẹ́jọ́ ro tẹ̀ fi fẹ́ra yín, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Kó tó wá nágún o, torí kan èmi o, ẹ ṣèlérí fúnra yín, pẹ̀jọ́ máa dá lẹ́ni.
Kí ló ṣẹlẹ̀?
Kí la máa pè yín o? Ọ̀rọ̀ yìí ọkùn mọ́ òyàn pọ́npọ́, ó sọ lọ́gbọ̀n nìkan. Mélòó mélòó, mélòó mélòó, ohun tó ń ṣẹlẹ̀ láyé gbogbo. Ojú bá farabalẹ̀ àrímú. Etí tó bá tẹ́tí sílẹ̀ o, agbóhun tó ń fẹnu wí ní jẹ́jẹ́.
Oúnjẹ ti fẹ́ ready. Ibo ló ń lọ? Mo ti fẹ́ sí oúnjẹ tán. But you're all dressed up.
Ọ̀rọ̀ yìí kọjá
Where you going?
Ṣé mo sọ pé ń pa mí ni? And to start with, ibi tí mo lọ, how's it supposed to be your business?
bí o bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú.
Tolúwa láṣẹ.
Ọ̀rọ̀ lóko lóko wá.
Tolúwa láṣẹ.
Níbo la já sí? Níbo la já sí?
Mo máa ń pọ̀rọ̀ ìlú ó mà ti ń darí inú báyìí.
Ó ti di dùgbẹ́dùgbẹ́ ọ̀rọ̀ yìí o tí ò gbọ́dọ̀ jẹ́ bọ́ o. Ẹ tètè bá wọn dá sí o, kó má lọ dògùn, kó má lọ dọdẹ.
Ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀.
Olúwa mi.
Ṣí gate yẹn fún mi.
Ọ̀gá, kí n sí géètì.
Yeah? Yeah.
Ẹ káàárọ̀, ẹ sì kú ìnáwó ìjẹta.
Báwo ni? Báwo ni?
Lágbára Ọlọ́run, sẹ́rí ẹ̀yin ìyàwó kò ní mẹ́ni. Ṣé wàá rí ìnáwó tẹ́ ṣe yìí? Lágbára Ọlọ́run, ìyàwó mọ̀ bí sùn, wọ́n mọ̀ bí wà lẹ́nu ilé yìí. Tèmi náà wà mọ́ gbọ́mọjọ́ báyìí tí ń di grandpa. Lágbára Ọlọ́run, gbogbo kó lọ yín, Ọlọ́run bá mi dá padà. Lágbára Ọlọ́run.
Hello? Hello? Ṣé àdúrà ni àbí pé?
Àdúrà ní ọ̀gá. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣègbéyàwó oúnjẹ ta nísìn, ọ̀pọ̀lọpọ̀ owó lẹ ti ná sẹ́yìn. Ọlọ́run wà bá mi dá padà ní times two.
Ọ̀rọ̀ pọ̀.
Ẹ
Straight to the point. Kí ló fẹ́ sọ fún mi gangan?
ẹ má bínú ọ̀gá, ṣé ẹ mọ̀ pé nǹkan kan lèmi observe? Irú èní yìí, ìjẹta lè ṣe ṣègbéyàwó, ká tiẹ̀ yọ ti stress gbogbo wàhálà ìjó ẹ̀fíìsì ti bí ìgbéyàwó kú. Ẹ ó kò yẹ kẹ́ ẹ lọ bí iṣẹ́ lè ní. Ó yẹ kí ẹ sì mọ̀ fara nu mọ̀mọ́, kí mọ̀mọ́ gan mọ̀ mọ̀ pé ẹ mọ̀ pé àwọn obìnrin wọ́n máa ń fẹ́ attention, wọ́n máa ń fẹ́ ẹ wò.
Ọ̀rọ̀ pọ̀. You're very daft.
Àmì àmì ebi náà.
Kí ni problem ẹ gangan náà? No, tell me what exactly is your problem? Ah, kí ni ìpàdé wèrè àtàsínwín? I don't understand.
Ẹ má bínú, ẹ má bínú.
Kí ni ẹjọ́ gọ́tà dẹ̀tí tó ń bá mi rò yìí náà? Jọ́dá pé orí òpè àbí. My friend, go open the gate for me.
Lójú àwọn òbí wọn ò ní gbàgbọ́ pé àríwá ogun régé. Ohun tọ́lọ́run ti sọ ò kò ní ṣàṣe. Kò yé wọn o, àwa ló kú yé. Kò yé wọn o, àwa ló kú yé. Ó pretend ní, níṣẹ́ ló pretend ní, kó má bàa lè mọ̀ pé ìjà wà láàárín wa. Àwùjọ sọ báyìí o, ọ̀rọ̀ yìí máa ga o. Kí ló ń bẹ níbẹ̀ tí ò yé ẹnìkan? Àṣírí wo ló ń bẹ níbẹ̀ tí ò tán fáyé rí? Àbó nǹkan ni o, àbó nǹkan ni o. Àwùjọ sọ báyìí o, máa ma kọjú mi sóhun wọlé. Rántí gbogbo ìlérí tó ṣe fún mi. Remember all your promises. Remember all your promises. Remember what you promised me.
Hallelujah látọ̀run wá pẹ̀lú orin ayọ̀, Olùgbàlà yóò padà.
Remember all your promises. Remember what you promised. Ìfẹ́ la fi bẹ̀rẹ̀.
Hallelujah sir o. Hallelujah sir. Bí mo ṣe ń lọ, ẹ̀mí Ọlọ́run sọ ìran kan fún mi wípé ìnáwó kan wà níwájú yín.
Ìfẹ́ ló yẹ kó parí.
Ìnáwó kan wà níwájú yín, ìbá dára kẹ́ ẹ má ṣe o.
Ìbádára kẹ́ ẹ má ṣe o. Lẹ́lẹ̀kẹta, ìbádára kẹ́ ẹ má ṣe o, nítorí ó ní ewu. Tẹ́ ẹ bá ṣe, ikú ni, kì í ṣàrùn àlàáfíà.
Oh my God. Huh? Ah! No, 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 no. Ah! Ọmọ ká ní pé mo ti ríyàn sọ fún mi ni mi ò ní ṣe wedding rárá. No, I won't. What was I even thinking? Kí ni mò ń rò gangan náà? Kí ni mò ń rò?
Alábàákú ẹ̀wà ni ohun tẹ́jọ́ rò tẹ́ fi fẹ́ra yín, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni kó tó wá nágún o, torí kan èmi o, ẹ ṣèlérí fúnra yín gbẹ́jọ́ máa dá lẹ́ni kí la máa pè.
Congratulations, Jesse sir. Ẹ ra sir.
Thank you so much.
Ah, ọ̀gá, ìjẹta lẹ ṣe wedding, ẹ dẹ̀ tún sáré wá sọ́fíìsì láàárọ̀ yìí.
Actually, mo wá sọ́fíìsì láti wá sọ ti àwọn nǹkan kan ní ó láwọn projects kan tó yẹ pé mo ní láti attend sí wọn properly. Ìyẹn ni mo sáré wá sọ́fíìsì wá ṣe.
Ok sir, no problem sir. Àti pé ó ti pẹ́ tẹ́ ti wọlé látẹ̀kọ̀ ẹ̀kọ́ park síbí báyìí ni, ṣé kò sí?
Yeah, yes, mo, okay. I was trying to make some calls, actually, pé kí n lè, but anyways, ma join your office.
All right sir. Yes sir. Ẹ má pẹ́ sir. All right sir.
Àwùjọ sọ́ba yìí o, máa ma kọjú mi sóhun wọlé. Rántí gbogbo ìlérí.
Ẹ sà, ẹ kú lọ́wọ́ jẹ́ sà, ẹ máa mú nǹkan bọ̀ sà.
Ẹ̀yin náà wo ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ ṣe wedding tán tí ẹ kọ́ máa wá bí rice díẹ̀ kó gbé sí tékèrè kọ́ fún àwọn àtàwà lọ́fíìsì náà. Ìgbéyàwó dáa o, etí ọ̀gá ó ṣe nà.
Remember what you promised me. Ìfẹ́ la fi bẹ̀rẹ̀. Ìfẹ́ ló yẹ.
Wow. Ah, bàbá. Lẹ́yìn náà bàbá máa wọ́n lè ẹ̀kan fún ẹlẹ́yọ̀ kan.
No, no, okay o. It's okay báyìí. Ah, aláyé.
Yeah.
Ìgò mélòó rí ìwọ̀n àjò ẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Tí ló mu ni àbò fẹ́ mu tí wọ títì ni? Kí ló ń ṣẹlẹ̀?
Aláyé.
Irọ́ irọ́ irọ́, kò wá kò lè tó yẹ, mi ò lè mutí wọ́n títì. Èmi máa ń mutí gan tèmi. But this títì tó sọ́rin sí ó rán mi létí orin wàásù kan. Ó ní ó dífá fún màmá títí tó fowó ra mọ́tò sí títì tó rán títí níṣẹ́. Títí bá sọdá títí, títí bá yí ṣubú. Mọ́tò tí màmá fowó ra pẹ̀lú títí. Wọ́n bá dúró sí títì náà bá jọ ń ti ra wọn. Ah, ó ayé la máa ṣe ká tó ṣọ̀run bọ́ ṣayé o. Ẹ jẹ́ kó mú kan wà.
No, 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 kó má worry, má worry, èmi ti wà okay báyìí, mo ti ń lọ gan. Tó bá yànà, a máa ríra. Mo fẹ́ lẹ̀ o.
Kò sí wàhálà. Bàbá ó yẹ ń sọ bẹ́ẹ̀ ni pé ó mọ̀ mí tẹ́lẹ̀, bọ̀ kò sí wàhálà ṣá. Àgbà èèyàn.
Á jẹ́ káyéfì, kò ní sẹ́ni tó yẹ. Á jẹ́ káyéfì o.
Ẹ wá ṣe ẹ lásùn.
Kí ni ó ti di èyí o?
Ọ̀rẹ́, Alpha.
Kí ló ń ṣẹlẹ̀ yìí?
Alpha na.
Bóòlì mo wà
Mi ò believe pé o wà níbí yìí náà.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé wọ́n tó ẹ̀ṣẹ̀ ṣe wedding tán tó yẹ kó fara mọ́lé pẹ̀lú ìyàwó ẹ̀?
Bọ̀bọ̀, èmi tó yẹ pé àárọ̀ yìí mo ti jí gbábi iṣẹ́ lọ. Ah, gba nǹkan síwájú.
Ah, wo ọ̀rọ̀ ẹ ó máa ń sú mi o. Máa bọ̀.
Bọ̀bọ̀, ayé la máa kọ́kọ́ ṣe ká tó ṣọ̀run.
O ti pa tébù làrókò tó máa pè mí lórí ìgò mélòó tó igbó tí wà lórí ìgò méjì ló yẹ kó ti pè mí. Ah, ooo, ní pé nǹkan bá mi ṣí ọtí ìjà rẹ̀ kájọ máa ṣe fàájì lọ.
Ọmọ eyín wèrè yóò gbádùn, eyín ẹ lè kàn mú opener wá o. Ọmọ yìí dà.
Ọmọ ìwù ní gan fún ara mi ń gbọ̀n bó ṣe ń rọ́ sí i.
Báyìí o, ó disappoint me. Ọlọ́gbọ́n ni yóò ṣòwò ọlọ́gbọ́n mo ráyè. Olùmọ̀ràn ni yóò ṣòwò olùmọ̀ràn. Ìfẹ́ kì í jà kì í bínú, wọ́n jọ máa
Tó wà láṣẹ ni ò tí ì wọlé.
What is going on? Ìgbà tá a ti marry gan, kò kí ń rìn òru. Ká má sọ wípé nísìn. Kí ló ń ṣẹlẹ̀ sọmọkùnrin?
Ẹ ṣèlérí fúnra yín gbẹ́jọ́ máa dá lẹ́ni kí la máa pè yín o. Ọ̀rọ̀ yìí ọkùn mọ́ òyàn pọ́npọ́ ó sọ lọ́gbọ̀n mi kọ́ o. Ohun tẹ́ rí o. Ohun tẹ́ rí o. Ohun tẹ́ rí. Ló fọgbọ́n kan sọ́kàn mi. Ló fọgbọ́n ọkàn sọ́kàn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mo ṣe o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀. Ó kọjá òye mi o. Ó kọjá òye mi. Ó disappoint me. Ọlọ́run gbọ́. Àwùjọ sọ báyìí o. Kí lẹ wí? Ó disappoint me. Mi ò bá nídìí obìnrin kì í jẹ́ kó mọ́lú. Mélòó mélòó, mélòó mélòó lọ̀rọ̀ ìtàn láyé. Mélòó mélòó, mélòó mélòó ohun tó ń ṣẹlẹ̀ láyé gbogbo. Bójú bá fara balẹ̀ àrímú.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú àtàárọ̀, ẹ kú sí òní.
Etí tó bá tẹ́tí sílẹ̀ o, agbóhùn tó ń fẹnu wí ní jẹ́jẹ́.
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ yìí kọjá òye mi.
Ẹ rọra bẹ̀ wò, ebi tẹ fẹ́ gbẹ́sẹ̀ sí òun, ẹ bí staircase. Ẹ rọra kẹ́ mọ́ bàa ṣubú o. Ẹ ti débi ẹnu ọ̀nà nu entrance.
Lóko mo rò wá
Ẹ gbà mí torí Ọlọ́run. Irú kọ́nsẹ̀tì àdánwò wa lọ̀gá bẹ̀rẹ̀ báyìí torí Ọlọ́run.
níbo la níbo la
Lọ́gàá mi tí mo mọ̀ pé ọ̀gá mi wọ́n èé rìnrìn òru, kódà ọ̀gá mi èé mutí. Kí wàá ló lè ṣẹlẹ̀? Abẹ́rẹ́ bí atẹ́gùn ṣe kọ̀ǹtù ayé ọ̀gá, ìlàgà lìgì, ìfaga, ìlàgà lìgì, ìfaga.
ẹ tètè bá wọn dá sí.
Ó tiẹ̀ tẹ́mi tí wọ́n jẹ́ ń sùn lásìkò tọ́wá ń dónú mólúwẹ̀ lójú. Ẹlẹ́dàá mi ò bì yín ló náà lẹ́ sọ tẹ́ fẹ́ bà tèmi jẹ́.
Ohun tẹ́ rí o, ohun tẹ́ rí o.
Látàárọ̀, what time today? Kí ló ṣẹlẹ̀? Mo pè ẹ́ látàárọ̀, ò gbé call. Eh? You are drunk. Láṣẹ.
Àbọ̀ nǹkan ni o, àbọ̀ nǹkan ni o, àbọ̀ nǹkan ni o. A ò jọ sọ báyìí o, máa ma kọjú mi sóhun wọlé. Rántí gbogbo ìlérí tó ṣe fún mi. Remember all your promises. Remember all your promises. Remember what you promised me. Remember all your promises. Remember what you promised me. Ìfẹ́ la fi bẹ̀rẹ̀. Ìfẹ́ la.
Babe. Láṣẹ. Babe. Babe, I'm here.
Yeah!
What now?
I got you.
Why do you always say that now?
I got you. I got you.
What's that?
I got you.
Why now? Kí ló ṣe ẹ́?
Pẹ̀lẹ́. Look at you. You look very beautiful. Ah, angel ni mo fẹ́ o. Èmi láyé mi.
Yes, sir. Yeah.
Ah, pẹ̀lú mi. Gbangba ó ní tèmi.
Gbangba.
Ọ̀rẹ́ mi.
Gbẹ̀gẹ́.
Olólùfẹ́.
Gangan.
Ojú kan ṣáàlàdáre.
Gégége ládàáni. Lọ́la mi wá. Kò sóhun tó yẹra.
Let's go. Mo fẹ́ bá ẹ darúgbó.
Mo fẹ́ bá ẹ dalẹ̀. Ìwọ ni mo fẹ́ máa ṣe
Ìwọ ni mo fẹ́ máa jírí.
Àbọ̀ nǹkan
lójoojúmọ́ ayé.
àbọ̀ nǹkan ni o, àbọ̀ nǹkan ni o. A ò jọ sọ báyìí o.
Máma kọjú mi sóhun rántí gbogbo ìlérí tó ṣe fún mi.
Kí ló ṣẹlẹ̀ sí marriage mi? Kí ló ṣe Láṣẹ? We used to be best of friends.
Remember your promises. Remember your promises.
What went wrong?
Remember what you promised me.
Kí ni mo ṣe?
Remember all your promises.
Àbí ṣé nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ wedding wa tí mi ò mọ̀ ni?
Remember what you promised me. Ìfẹ́ la fi bẹ̀rẹ̀. Ìfẹ́ ló yẹ kó parí ẹ̀ o.
Ẹ kú ìkọ́.
Máma dàgbò
Nǹkan tí mo rí kan.
Òun lélẹ̀.
sáyé mi.
Mo dààmú gan kí n tó rí kọ́kàdé rà, òun ló jẹ́ kí n bẹ́. Ẹ dákun mọ́ bínú o. Nígbà tí ẹ pè mí lẹ́ẹ̀kan pé kí n wá lọ ra kọ́kàdé wa, mo observe pé ojú yín kò fani mọ́rọ̀s. Nígbà tí mo tún wá dé ní ìsìn, mo tún rí i pé ah, mood tí mo tún ti bá yín yìí kò dáa. Ẹ madam, ṣé kò sí nǹkan kan sá?
Sí nǹkan.
Kò sí. Àmọ́ ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí kò, ah, ó ti yé mi.
Máma kọjú mi sóhun ọ̀lẹ́. Rántí gbogbo ìlérí tó ṣe fún mi. Remember all your promises. Remember all your promises. Remember what you promised me. Remember all your promises. Remember what you promised me. Ìfẹ́ la fi bẹ̀rẹ̀.
Kí ni gbogbo eléyìí? What exactly is your problem? Kí ni mo ṣe fún ẹ? Why you treating me like a slave in my own house?
What exactly is your own problem?
You should let me know. Kí ló fẹ́ kí n ṣe tí mi ò tí ì ṣe fún ẹ? Mo ti forí ṣe, mo ti fọrùn ṣe. Ó dẹ̀ ń ṣe bí ẹni pé ẹrú ni mí. Ṣé wọ́n fi mí bẹ́ẹ̀ ni? Ṣé bí wọ́n lọ sọ pé ó fẹ́ fẹ́ mi? Ṣé mo ní pé dandandandan kò fẹ́ mi ni?
Rọ́lákẹ́, ṣé o mọ̀ pé àtòkè ló ti ń pariwo mọ́ mi?
What? Kí ni mo pariwo mọ́ ẹ?
No, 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 right òní láti máa pariwo mọ́ mi.
Ṣé right wo ni mi ò ní láti sọ̀rọ̀? Can't I talk? What is wrong with you? Kí ló ṣe é? Kí ló fẹ́ gangan?
Rọ́lákẹ́, àyà ti kọ ẹ gan o. No, ó ti ní mọ́ ẹ gan. Èmi ló ń pariwo lé lórí. Ṣé wọ́n lọ kọ́ mi àbí èmi lọ kọ́ ni?
Ṣé mo pariwo mọ́ ẹ? Ṣé mi ò lè?
You normal at all? Really? What's wrong with you? Ṣé o kì í wojú? Ẹ́ o ti wá ìgbéraga ẹ ti wá wọ ẹ lẹ́wù tán. You don't even know how to treat your husband. Eh? Let me tell you something. Eh? The next time you try this nonsense, tí o pariwo mọ́ mi, I will do worse. Let's bet. I will do worse. I will do rubbish. So ìgbà tó wá sùn sílẹ̀ yẹn kọ́, ta ló díbọ́ fún? Ta ló díbọ́ fún? Mi ò ní sọ́lẹ̀ méjì o, get up. Rọ́lákẹ́. Get up. Rọ́lákẹ́, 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 Rọ́lákẹ́.
Jesus Christ. Jesus Christ. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ah. Irú àlá wo leléyìí? No. No. Hallelujah. Àlá kọ́ leléyìí. Ìran ìkìlọ̀ ni. Ìran ìkìlọ̀ ni. Ah, ní orúkọ Jésù. Ah, bàbá o, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ńlá ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run Olódùmarè ayérayé, ọba ìyanu o. Bàbá wa, ẹlẹ́dàá wa, Ọlọ́run ayérayé. Ọba lánàá, ọba lónìí, ọba lọ́la, ọba títí ayérayé ànípẹ̀kun, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa. Òjìgìjìgì ọba tó dá ayé tó dá ọ̀run. Mo dúpẹ́ pé o fi ohunkóhun pamọ́ fún mi. Gbanigbani tí à ń sáyà. Mo dúpẹ́. Mo dúpẹ́ fún ohun gbogbo tí ẹ ṣàfihàn rẹ̀. Mo dúpẹ́ fún ìṣípayá náà lórúkọ Jésù Kristi. Bàbá, gba ọpẹ́. Lórúkọ Jésù Kristi ẹlẹ́dàá, gba ọpẹ́. Gba ìyìn, gba gbogbo ògo. Alágbára gíga jùlọ nínú àwọn ọ̀run.
Daddy, ṣe ṣọ́ pé tí ó bá ti ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn àtàwọn àwẹ̀ yẹn, gbogbo á dẹ̀ níyànjú sá.
Torí daddy. Ǹjẹ́ ohun kan wà tọ́lọ́run ò lè ṣe?
Kò sí. Torí daddy, ọkọ mi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí tó ti wálé gbẹ̀yìn sí kì í ṣọ̀rọ̀ oṣù 6 o.
Gbà tí Olúwa ti ní kẹ́ ẹ ṣe ohun tí mo ní kẹ́ ẹ ṣe yẹn, ẹ
Tí ẹ fi dán Olúwa wò, ẹ mọ̀ pé rere lolúwa, àlàáfíà ní fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run Olódùmarè, àwọn ọmọ rẹ nìyí, máa tọ́ wọn sọ́nà, máa tẹ̀lé wọn, máa wà pẹ̀lú wọn, súre fún wọn, dáàbò bò wọ́n. Olúwa o, ìbànújẹ́ ayé wọn mú kúrò ní orúkọ Jésù. Wàhálà, ìdíwọ́, ìdènà, ìdààmú tó fẹ́ dàrin wọn rú ní orúkọ Jésù Kristi, Olúwa mú kúrò. Jẹ́ kó láyọ̀ nínú rẹ, kó lè máa yìn ọ́ lógo, kó lè máa fi ọpẹ́ fún ọ. Jésù Kristi Olúwa wa. Praise God, praise God, praise the living God. Hallelujah. Olúwa ló ṣeun, Olúwa ló ṣeun, Olúwa ló ṣeun, Olúwa ló ṣeun. Oh. Ah, mọ́mí Rọ́lákẹ́, ẹ máa wọlé.
Yes, sir.
Ẹ̀lẹ́.
Ẹ ṣe pé mí ní mò ń sáré bọ̀ pé kí wá.
Yes.
Ìpè yẹn dẹ́rù bà mí díẹ̀, sir.
Ẹ má jẹ́ kó bà yín lẹ́rù, nítorí pé ogun tí Olúwa bá ti ṣẹ́, òun ló máa ń fi hàn. Ìṣípayá tí Ọlọ́run fi hàn mí nípa ọmọ yín Rọ́lákẹ́ pẹ̀lú ọkọ ẹ̀, òun ni mo ṣe pè é. Aáwọ̀ wà ní àárín wọn gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn mí. Ẹ̀yin gan-an ní kẹ́ tètè lọ gbé ìgbésẹ̀ kẹ́ lọ bá wọn settle ẹ̀.
Èmi àti Rọ́lákẹ́ ṣì sọ̀rọ̀ lánàá, kò dẹ̀ sound bí ẹni pé wọ́n ní issue kankan.
Yes, ó máa rí bẹ́ẹ̀, but ẹ lọ gbé ìgbésẹ̀ tí mo sọ. Nítorí pé Olúwa wípé la jókòó tí o, ègbé ni fún ẹni tí Olúwa kò fi hàn.
Kò burú, ẹ ṣé sir.
So bó ṣe jẹ́ nìyẹn.
Yes, sir.
So ẹ má bínú wípé mo gbé yín dìde, nítorí pé ogun ẹ lè kó lè dáa náà ni.
A lè fi wérán ìgbín pẹ̀lú karahun mà ní èkùrọ́ lalábàákú ẹ̀wà ní. Ohun tẹ́jọ́ ro tẹ̀ fi fẹ́ra yín, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Kó tó wá nágún o, torí kan èmi o, ẹ ṣèlérí fúnra yín.
Mọ́mì.
Ọ̀dọ̀ yín náà mò ń lọ.
Ẹ wọ mọ́tò. Àbúrò, wọlé sí the other side.
Lọ wọlé, lọ gbọ̀hún wọlé, lọ gbọ̀hún wọlé, lọ wọlé sí the other side. Eré pa ti pọ̀jù fún gbogbo ní bọ̀rọ̀bọ̀rọ̀.
Ọ̀yá, wọlé, wọlé, wọlé.
Yìí ga jù fẹ́.
Ẹ lẹ mọ́mì.
Ẹ lọ́ra mọ́tò kékèké báwo.
Ẹ mọ bọ́nà wa yìí ṣe rí náà ni mọ́mì. Àwọn kéékèèké náà la máa ń gbé nígbà míì náà. Àdúgbò àwọn máa ń ga, gbogbo ọ̀nà ló ga. Ẹ wo, ẹ jẹ́ n pè fi ayé mi.
Ẹ ìyàwó ẹ nìyẹn o.
Bí wọn ò ní gbàgbọ́ pé àríwá ogun rege. Ohun tọ́lọ́run ti sọ ò kò ní ṣàìṣe. Kò yé wọn o, àwa ló kú yé. Kò yé wọn o, àwa ló kú yé. Ó pretend ní. Níṣẹ́ ló pretend ní.
Hello, ìfẹ́ ayé mi. Alá mi, ẹni bí ọkàn mi, ìfẹ́ ayé mi. Wo, ọ̀rẹ́ náà ni mò ń rò tí mo fi rí mọ́mísí. Yeah. Oh, you know what? You know what? Bá wa dáná kalẹ̀. Prepare something for us, okay?
What?
We'll be home now. All right.
Kí ló ń bẹ níbẹ̀ tí ò yé ẹnìkan?
Ìyàwó ẹ ló pè yẹn o.
Yeah, I'm okay.
Ìyàwó ẹ, ìyàwó ẹ gangan.
Yes. Okay, mommy. Iléyá, iléyá, ọmọ ògùn, iléyá, tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Ó yẹ ká padà.
Láṣẹ, èmi nífẹ̀ẹ́ ọkàn mi. Èmi. Irú eléyìí la máa rí o. Ìfẹ́ ọkàn mi. Ó dáa.
Ọ̀gá ẹ wọlé, ẹ yí mọ́lẹ̀, ẹ yí.
Aláì kò sé ló lọ. Ẹ ti mọ kíní yín yí àṣìṣà. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Olúwa. Ah! Mọ́mí! Ẹ kẹ̀lẹ́ mọ́. Ẹ kú jẹ́ mẹ́ta. Ẹ kú láì rí ẹ béèrè ẹni.
Àlàáfíà ni.
Ah! Mọ́mí ooo! Wà á pẹ́ láyé. Sẹ́ni mo ṣe rí yín lẹ́ni mo ti mọ̀ pé èmi ò sẹ́nu ni. Ẹ kẹ̀lẹ́ mà. Ọ̀gá, ẹ káàbọ̀. Ẹ jọ nítorí Ọlọ́run, in case tẹ́ bá ti attend sáwọn ọmọ mi tán, epo ti tọ́nu generator ká lè mọ bá ṣe refill.
Ṣé madam ti settle ẹ̀?
Rárá o, mo ẹ ó ti yé mi. Ẹ má bínú. Mojú mi wọ̀ fẹ́ gbọ́dọ̀ kọ́ láàsọ lójú àlejò kí n tèmi. Ọlọ́run. Ìyá ìyàwó ọ̀gá ìgan ìyá sẹ́nu re ni tí bá ṣe pẹ̀rù condition tó lù ẹ̀ bára ẹ̀ ní ìsìn. Takàn bára wọn bí ta ti sílẹ̀kùn lọ́bọ̀ yìí ní ìsìn. Irú ìyá ìtọ́lù ẹ̀ bá ń lò sẹ́jẹ̀ sọ bá dìjù.
Mommy, mommy. Welcome home.
Ẹ ṣe jàre ọkọ mi. Ìyá mi, pẹ̀lẹ́, báwo ni?
Báwo? Ṣé wà?
Àǹtí mi, ẹ kújọ́ mẹ́ta wọn.
Báwo ni rántí?
Adúpẹ́.
Ṣàlàáfíà ni, o tún tẹ̀lé yẹ wa.
You can imagine. Ẹ o tẹ wọ́n kó tó ṣẹlẹ̀. Mo ń ronú ẹ̀ lọ́wọ́ ibi tí mo ti ń miss ẹ pé I mean, I can't wait to be home and all. The next thing, mo rí ìyàrá Lákẹ́, like, ah ah, kí ló ń ṣẹlẹ̀? Ibi tí mo ń ronú sí náà ni mo ti, nǹkan tó ń ṣe tètè pẹ́ pé ó yá dáná kalẹ̀, àáfún mílíkì ń bọ̀. Wo mọ́mí, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré dókè kí n lọ.
Okay. Ẹ̀hẹ́n.
Omi, ok, oya, ìwọ wá lọ assist. No, má tẹ̀ worry, no, má worry, lè padà.
Tójú àwọn òbí wọn ò ní gbà
Oh, very fine.
Àlàáfíà.
pé àríwá òkun régé. Ohun tọ́lọ́run ti sọ ò kò ní ṣàìṣe. Kò yé wọn o, àwa ló kú yé. Kò yé wọn o, àwa ló kú yé. Ó pretend ní níṣẹ́ ló pretend.
Ah, Daddy.
Mọ́mí Rọ́lákẹ́.
Ẹ ra sà.
Ẹ máa kú jòkó.
Yes sir.
Ẹ ǹlẹ́.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́, mo rí yín.
Daddy, ẹni tó bá gbà lọ, ó yẹ kó bá bọ̀.
Yes.
Daddy, mo lọ mo bọ̀, mi ò bọ́mọ jẹ́ o.
Hallelujah.
Ṣé rí ọ̀rọ̀ Rọ́lákẹ́ àtọkọ ẹ̀, òun ni mo wá rí yín fún. Mo lọ sí ọ̀dọ̀ wọn lóòótọ́ gẹ́gẹ́ bí ṣe ní kí n lọ. Àwọn daddy, ọ̀tọ̀ nìkan tí mo bá bọ̀ ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìgbà tí mo máa débẹ̀, gbogbo ẹ̀ ń dùn ni. In fact, nígbà tí mo ń lọ, mo pàdé ọkọ ẹ̀ lọ́nà. Òun kan ló gbé mi délé. Láti inú mọ́tò tó ti gbé mi ló ti bẹ̀rẹ̀ sí ní jọ dọ́wẹ́kẹ́ ẹ̀, ọkọ mi o, ìyàwó mi o, ìyàwó mi o, ẹni bí ọkọ mi o, ìfẹ́ ayé mi o, iyọ̀ ayé mi lọ́dọ̀gbọ́ ẹ̀ ṣáà ń dùn. Nígbà tá a tún délé, bẹ́ẹ̀ lọ lọ́mọ́ra wọn, lọ́ fẹnu kóra wọn lẹ́nu níyàwó ti dáná lẹ́dẹ̀ wá lọ́ ìfẹ́ yìí pọ̀. In fact, èèyàn máa fi ìfẹ́ tí wọ́n tọrọ lọ́dọ̀ Ọlọ́run ni pé bó ṣe yẹ kí ìgbéyàwó ṣe máa rí lélẹ̀. In fact, mo láti wá torí èmi àtàbúrò ẹ̀ lájọ lọ, mo láti dọ́gbọ́n tún bí yẹn pé kí ló rí tó jẹ́ nǹkan àjèjì yẹn ní orí kankan. Mo tún dọ́gbọ́n tẹ̀sẹ̀ díẹ̀ gbò pé bí a gbogbo ẹ̀ ń dùn ní yùmùyùmù ni o. Ní tí mo ṣe ní kí wá ní ẹ̀sà.
Hallelujah.
Hallelujah, hallelujah.
Ara ohun tí a máa ń sọ nìyẹn wípé ogun tí Olúwa bá ti ṣẹ́ ló máa ń fi hàn. Ṣùgbọ́n ó dáa bí Olúwa ti fi hàn tí mo bá yín sọ tẹ́ ẹ náà dẹ̀ dìde tẹ̀ lọ rí wọn. Ó wá kú o, nítorí pé àwọn Yorùbá ní ó kù ní ìbọn ń ró. Ẹ má jìnnà sí wọn, ẹ má jìnnà sí wọn rárá rárá rárá. Kẹ́ni máa kún fún àdúrà pẹ̀lú wọn. Olúwa túbọ̀ wà pẹ̀lú wọn.
Àmín, àmín.
Ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo ni Ọlọ́run máa gbìn, ó tiẹ̀ ti gbìn sí àárín wọn.
Àmín, àmín Jésù.
Jésù Kristi Olúwa.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ẹ ṣé sá.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run Olódùmarè ayérayé ọba ìyanu ẹ̀mí mímọ́ o.
Kábíyèsí.
A dúpẹ́, ayọ̀ àfi ìforúkọ rẹ lórí àwọn ọmọ rẹ.
Ohun tẹ́ rí o O ló fọgbọ́n kan sọ́kàn mi. Mi ò mọ̀, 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 mo ṣe o.
Ọ̀rẹ́ mi, ah, o ṣe òkú tọ́jú. In fact, I really enjoy ara wa.
Ẹ̀yin ni kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ ṣe ẹ̀kọ́ àbẹ̀wò. Tẹ́ ẹ̀ bá wá nǹkan, ọjọ́ wo lèmi ti wálé nígbẹ̀yìn? Ẹ ṣé.
Ah, but honestly, ká má parọ́, ilé ńlé yìí o. Mo kàn ń wò kiri látàárọ̀, gbogbo furnitures, everything ni mo ti wò, mo fọgbọ́n tẹ̀ wò gan. Ah, ọ̀rẹ́ mi, inú ọlá ló bọ́ sí. Ah, mi ì lè wé ètò kọ́lọ̀ ń ṣàánú èmi náà pé kébì náà rí ilé ọlá báyìí bọ́ sí. Wọn kò làṣẹ gbìyànjú.
Wo látẹ̀kan kó tó jáde síta, èmi ti sùn hàn, èmi ti fine bí ẹni pé mi ò fine rárá tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
I wonder, I wonder. Oh, she's very beautiful before she got married. In fact, ó wá fine nígbà yẹn jù sí gan lọ.
Òun sọ pé mi ò fine, ìwọ ní ẹ̀ mú ẹ̀yin lẹ mọ̀.
I will keep complimenting you. Anyway, wo mi lè wait láti tún padà wá síbí báyìí. Gbogbo jíjẹ, gbogbo mímu yẹn, màá tún padà wá. Pè mí látẹnu, anything tó bá wù ẹ́ ní kò pè mí.
Tó máa ṣẹlẹ̀, bóyá kó má lọlé mọ́.
Na you sabi.
Kó má lọlé mọ́, tó ti gbọ́.
Ó ga ọ̀rẹ́ mi.
Ó lágbára.
Ó rí nǹkan ni. Ọ̀rẹ́ wa, it's good to be married o.
I'm telling you.
Ah, Wọ́n bí bèbí ẹ ṣe ń glow.
Ilé ọkọ dà. Ah.
Ah man, orí mi wú. Mi lè wait. Ah, bọ̀bọ̀ yẹn ń tọ́jú ẹ̀, kí ló dé?
Look babe, o rí things from my angle. Ó dẹ̀ pé ò lójú inú. Tó bá wò dáadáa, she is depressed.
Ah,
Ah, ah, depression ni mo rí. Kí ni, kí ni, kí ni, kí la rí
Ah, jọ ṣé ká sọ wípé bí òun beef ni? Àbí I don't even know what should I call it?
Beef.
Kí ló ń ṣe?
Babe, babe, wait. This babe we are talking about, ọ̀rẹ́ wa ni. Àjọ ọmọ dáadáa ni.
Ah, ọmọ aráyé.
Wo, ó wà depressed. Nǹkan tó kọ̀ rí nìyẹn tó kàn sẹ́yìn gẹ́gẹ́gẹ́ ọ̀rẹ́ mi kẹ́yìn kan.
Mọ̀ anyway, mi ṣe like life tó ń live. Ọmọ ń glow ni.
Kí ló ń glow? Kí ló bá kọ́ mu ni?
Mi lè wait.
Kúrò jàre.
Àwọn rock ring mi sí wọn lọ́rùn.
Ring wo? Ring wo? Boyfriend ẹ̀dá. Gbọ́ tó sí ní boyfriend.
Ìwọ ló mọ̀.
Òṣì ò dá lè pákó níranù.
Ọ̀gbẹ́ni, báwo ni pátí
Party wo mi tẹ mọ aṣọ yẹn, ó ti wọ́n jù. Ó ti wọ́n jù, 50,000.
Aláròrò.
Aláròrò. Ìwọ ló mọ̀, ló jẹ́ òṣì ló fẹ́ rò. Wo kó bó ṣe ń ṣe jàre, ó sún mi jẹ.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀.
Ó ga ọ́, kí láǹfààní ilé ọkọ tá a wà tá a gbádùn ọkọ látàárọ̀ dalẹ́? Tolúwa làṣẹ tí mo mọ̀ kọ́ leléyìí, lẹ́ni tó jẹ́ pé ó máa ń kẹ́ mi lójú, kẹ́ mi nímú ni. Láti ọjọ́ tá a ti ṣègbéyàwó báyìí ló ti gbáwòrán mi wọ̀. Irọ́, mi ò ní jẹ́ kó sú mi. I'll keep trying.
No, stop. Ṣé àmọ́ pé mo ń lọ bí iṣẹ́ láàárọ̀?
No, bó ṣé mi ò lè fọwọ́ kàn ẹ́ ni? Ṣáà lè sún mọ́ra wa ní láti jọ wedding wa.
Please, please. Oh, stop.
Please.
Stop, stop, stop. Whoa. Okay, oh, thank you. It's okay, it's okay.
Don't. Babe, now.
Oh my God, Stop, stop, stop. Please, stop.
Láṣẹ, why?
Mi ò mọ̀, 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 mo ṣe o. Mi ò mọ̀, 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 ó kọjá òye mi, ó disappoint me. Àwùjọ sọ báyìí o, ó disappoint me. Ọlọ́gbọ́n ni ó
Kí ni gbogbo eléyìí? What exactly is your problem? Kí ni mo ṣe fún ẹ? Why you treating me like a slave in my own house?
What exactly is your own problem?
You should let me know. Kí ló fẹ́ kí n ṣe tí mi ò tí ì ṣe fún ẹ? Mo ti forí ṣe, mo ti fọrùn ṣe. Ó dẹ̀ ń ṣe bí ẹni pé ẹrú ni mí. Ṣé wọ́n fi mí bẹ́ẹ̀ ni? Ṣé bí wọ́n lọ sọ pé ó fẹ́ fẹ́ mi? Ṣé mo ní pé dandandandan kò fẹ́ mi ni?
Rọ́lákẹ́, ṣé o mọ̀ pé àtòkè ló ti ń pariwo mọ́ mi?
Kí ni mo pariwo mọ́ ẹ?
No, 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 right olórí láti máa pariwo mọ́ mi.
Ṣé right wo ni mi ò ní láti sọ̀rọ̀? Can't I talk? What is wrong with you? Kí ló ṣe é? Kí ló fẹ́ gangan?
Rọ́lákẹ́, àyà ti kọ ẹ gan o. No, ó ti ní mọ́ ẹ gan. Èmi ló ń pariwo lé lórí. Ṣé wọ́n lọ kọ́ mi àbí mi lọ kọ́ ni?
Ṣé mo pariwo mọ́ ẹ? Ṣé mi ò lè? Yé!
Are you normal at all? Really? What's wrong with you? Ṣé o kì í wojú? Ẹ́ o ti wá ìgbéraga ẹ ti wá wọ ẹlẹ́wù tán. You don't even know how to best treat your husband. Eh? Let me tell you something. Eh? The next time you try this nonsense with me, tí o pariwo mọ́ mi, I know I will do worse. Let's bet. I will do worse. Oh, what rubbish! So ìgbà tó wá sùn sílẹ̀ rẹ̀ kọ́, ta ló díbọ́ fún? Ta ló díbọ́ fún? Oya, get up. Mi ò ní sọ́lẹ̀ méjì o, get up. Rọ́lákẹ́. Get up. Rọ́lákẹ́, Rọ́lákẹ́, mo ṣeré jù. Rọ́lákẹ́, Rọ́lákẹ́.
Jésù. Ah, Jésù.
Kí ló ṣẹlẹ̀?
Ah. Oh. Mo lálàá ni.
Àlá?
Òye mi, ó disappoint me. Àwùjọ sọ báyìí o, ó disappoint me.
Ó ga o, ṣáàdúró tó ń ṣẹlẹ̀ láàárín wa àtọkọ ẹ̀ nìyí, tẹ́ ẹ̀ dẹ̀ bò mọ́ra, tẹ́ ẹ̀ jẹ́ kí n gbọ́, tẹ́ pé tá a bá wá sílé yín tẹ̀rín tọ̀yàyà lẹ fi máa ń pàdé wa, lẹ máa ń rẹ́rìn tí ìgbéyàwó yín máa ń wùwà.
Ẹ wo, lóòótọ́ ni. Ṣé rí kékeré nínú gbogbo nǹkan tí mò ń go through ni mo sọ fún yín o. Tí n bá ní kí n tẹnu bọ gbogbo ẹ̀, ilẹ̀ máa kún, ilẹ̀ máa ya. Nǹkan tí ò dẹ̀ jẹ́ kí mi sọ̀rọ̀ síta, òun ni nítorí àwọn ìmọ̀ràn tó ti gbà wá. Kó tó di pa marry àti lọ́jọ́ ìgbéyàwó wa gan pé ká má rojọ́ wa fún third party. Nǹkan tó jẹ́ kí n keep ẹ̀ sínú ara mi for this long nìyẹn. But ìgbà tí mo ti wá ń rí pé ó ń kọjá agbára mi, òun ló jẹ́ kí n pè yín torí mo mọ̀ pé ẹ̀yin náà lọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀. Ẹ̀yin ni kòríkòsùn ẹ̀ tẹ́ lè bá mi bá sọ̀rọ̀.
Fọkànbalẹ̀ ìyàwó mi, fọkànbalẹ̀. Ọlọ́run máa gbàkóso. Màá dẹ̀ bá sọ̀rọ̀, ó máa gbọ́. Fi ọkàn ẹ balẹ̀ gidi, ọ̀rẹ́ mi ni, ó máa gbọ́ sí mi lẹ́nu.
Ẹ wò, ẹ bá mi bẹ̀ ẹ́. Ẹ bí léèrè tó bá jẹ́ pé ó ní nǹkan kan tí mo ṣe fún un, kó sọ fún mi. Máa apologize. Ẹ wò, in fact mo tẹ̀ sí apologize báyìí fún nǹkan tí mo mọ̀ àti tí mi ò mọ̀. Mo mọ̀ pé kò ṣáà lè jẹ́ pé ó dédé fẹ́ mi láti máa fìyà jẹ mí. Kó má bínú, ẹ bá mi bẹ̀ ẹ́.
Má worry, this is unbelievable. Fọkàn ẹ balẹ̀, màá bá sọ̀rọ̀. Ọlọ́run dẹ̀ máa gbàkóso, Ọlọ́run á gbàkóso.
Mi ò mọ̀, ó kọjá òye mi, ó disappoint me.
Ọ̀rẹ́ mi ni.
Àwùjọ sọ báyìí o, ó disappoint me.
Pastor, bí gbogbo àlá tó sọ fún yín pé òun lá bó ṣe lọ ni mo ti sọ fún yín.
Hallelujah, hallelujah, hallelujah. Ìyanu Ọlọ́run. Dádì Rọ́lákẹ́, ṣé ẹ rí àlá tẹ́ ẹ sọ pé mọ́mì Rọ́lákẹ́ láì? Mo ti lá irú ẹ̀ rí tó jẹ́ pé the same thing bí wọ́n ṣe láì náà ni. Mo lè ti pe mọ́mì Rọ́lákẹ́, mo ṣàlàyé fún wọn pé kó gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Wọ́n láwọn lọ síbẹ̀, ṣùgbọ́n bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run, ìyípadà á dàbí ẹni pé ó wà lójú tiwọn níbẹ̀. Well, kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe. Ọba adániwáyé, ọba adẹ́dàá ṣẹ̀dá, ní orúkọ Jésù Kristi, Olúwa tún àárín àwọn ọmọ náà ṣe.
Àmín, àmín, àmín.
Olúwa gbàkóso.
Àmín.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú kí a lè rin gbogbo ẹ̀ náà láàárín pé.
Okay, sir.
Ṣé ẹ lè ráyè ká tó lọ sílé àwọn Rọ́lákẹ́, ìyẹn ọkọ Rọ́lákẹ́ ní weekend?
Mo lè ráyè, pastor. Kódà gbogbo ohun tó bá máa gbà mí láti ráyè, mo gbọ́dọ̀ wà. Ẹ má worry, pastor, màá arrange this weekend, á yọjú sílé wọn.
Ẹ jẹ́ ká ṣe yẹn.
Okay, sir.
Ká lọ sílé ọ̀dọ̀ wọn. Ọlọ́run á túbọ̀ tan ìmọ́lẹ̀ Sí ohun tó ṣókùnkùn sí gbogbo wa.
Àmín o.
Yes, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Àdúpẹ́.
Kábíyèsí.
Ọba tí kì í farapamọ́ jẹni níyà, àdúpẹ́ lọ́wọ́ rẹ. Gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn, gba gbogbo.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Méje fún Jésù.
Hallelujah, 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 Ẹ ṣé gan sà.
hallelujah. Olúwa ló ṣeun.
Ẹ ṣé sà. Tó bá ṣe máa jẹ́, màá jẹ́ kẹ́ gbọ́ sà.
All right. Ẹ ǹlẹ́.
Thank you, sir.
Ẹ bá mi kí mọ́mì rọra.
Wọ́n á gbọ́.
Ẹ bá mi kí wọn. Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ máa wọlé o.
Daddy, daddy, ẹ wá wọ́n sọ fún bọ̀dà mi, báwo máa gbóúnjẹ sínú ilé tọ́lẹ̀ máa jẹ.
Kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ wọ̀nyí? Ẹ̀yin ọmọ tá a bí nínú ilé ìgbàgbọ́, ẹ máa hùwà bí aláìnígbàgbọ́ tí a ń ka ọ̀rọ̀ Ọlọ́run sí létí lójoojúmọ́. Dúnà, irú ètò ẹ̀ ń ṣe yìí, ẹ̀yin ẹ kì í ro ọpọlọ yín ni. Abraham! Abraham!
Ọjọ́ tó bá máa ṣe síra lè ṣe nílé. Adé máa bá mi sọ bẹ́ẹ̀ kó mo jẹ́ pé
kí ló jẹ́ báyìí mọ́? Àrùn tá à ń sọ náà nìyẹn. Kí lẹ ṣe ń wọ̀ báyìí? Ẹ máa máa hùwà bí àwọn ọmọ aláìgbàgbọ́, bí àwọn ọmọ ọ̀tá. Ha! Ojoojúmọ́ la dẹ̀ ń fi ọ̀rọ̀ Bíbélì tọ́ yín, là ń fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ yín. Ojoojúmọ́ là ń tọ́ yín sọ́nà ní ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bọ́ yín. Kí lẹ fẹ́ kí n máa fi ṣe ìwàásù fáwọn ìjọ nígbà tẹ́ ẹ máa ń hùwà báyìí? Wọ́n ní ẹ rí àwọn ọmọ pásítọ̀ náà nìyẹn. Àbẹ́ẹ̀kọ́, ṣé ẹ fẹ́ máa sọ mí lórúkọ tí ò dáa?
Bí ó bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú.
Tó yẹ bẹ́ẹ̀. Bó ṣe ń wò.
Mélòó mélòó, mélòó mélòó lọ̀rọ̀ ìtàn láyé. Mélòó mélòó, mélòó mélòó ohun tó ń ṣẹlẹ̀ láyé gbogbo. Bójú bá fara balẹ̀ àmì mú.
Bó ẹ.
Jọ̀ọ́ má bínú pé mo dá ẹ dúró.
Kò sí wàhálà, ó ti mú ẹ lára, ìwọ máa ń pẹ́ dé, you're a late comer.
Ká má fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ìyàwó ẹ ló wá fẹjọ́ ẹ̀sùn mi o. Ọ̀rọ̀ yẹn ó dẹ̀ yà mí lẹ́nu gan. I'm highly disappointed in you. I don't really know what is going on between you people. Ìyàwó ẹ wá fẹjọ́ sùn mí. Ajá ẹ tó rí Rọ́lákẹ́ tó ń yọ̀. Ajá ẹ ṣe wá rí Rọ́lákẹ́ ń sìn tó ń gbó. Ó really bà mí nínú jẹ́ gidi gan.
John, with the way tó ṣe attack me sí, honestly, I am disappointed in you. I'm highly disappointed in you. Because to start with, onípa ajá mi tó rí lọ́wọ́ pé tẹ́lẹ̀ tó ń yọ̀ torí tó bẹ̀rẹ̀ sí gbó, ṣé kò ní nídìí ni? Ṣé kò yẹ kí wọ́n lọ ọpọlọ ẹ̀ pé, ah ah, what could be happening? And at that, would you even challenge me like that? Nítorí pé wàá rojọ́ fún ẹ. You know what? At this point in time, I shouldn't even be having this conversation with you because ó ti, no, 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 no. I least expected this from you. And ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n tí ò bá ọgbọ́n bẹ́ẹ̀ tó bá the other way round. Honestly, I'm out of here.
Olúwa làṣẹ.
Abeg, abeg, abeg.
Mélòó mélòó, mélòó mélòó lọ̀rọ̀ ìtàn láyé. Mélòó mélòó, mélòó mélòó ohun tó ń ṣẹlẹ̀ láyé gbogbo. Bójú bá fara balẹ̀ àmì mú. Etí tó bá detí sílẹ̀ o, agbóhun tó ń fẹnu wí ní jẹ́jẹ́. Ọ̀rọ̀ yìí kọjá òye mi o. Bí o bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú. Ọ̀rọ̀ ló kó mọ́kòmọ́ rò wá. Níbo la já sí? Níbo la já sí? Ó ti di dùgbẹ́dùgbẹ́.
Ẹ kò mọ́lẹ̀.
Ọ̀rọ̀ yìí tí ò gbọ́dọ̀ jábọ́ o. Ẹ tètè bá wọn dá sí o. Kó má lọ dògùn, kó má lọ dọdẹ.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀. Ẹ káàtàárọ̀. Ẹ káàárọ̀.
What exactly is wrong with you? Ṣé o wà okay? Ìjọ́ wo ni mo lè dé sí ẹ? Ìgbà wá, ìjọ́ wo ni ẹ dé sí ẹ náà? Ìjọ́ wo ni ẹ dé sí ẹ kí èmi àti ẹ ní issue nínú ilé? O wá gbé marital affairs wá, o lọ sọ́fàrà ta. Really?
I mean, but.
But what now?
Best friend ẹ l'Uncle John na. Mi ò dé lẹ́lòmíì tí mo fẹ́ sọ fún.
Is John me? Ìgbà wo ni John bẹ̀rẹ̀ sí máa interfere nínú marital affairs wa? When? What is wrong with you exactly?
It's okay, jọ̀ọ́. Kí ló ṣe gan? Kí ló fẹ́? Ẹ́
Ṣé nígbà tí máa bẹ́ orí mi lẹ̀ fún ẹ kó tó wà satisfied ni? What do you want me to do? What else? Èmi àti ìjọ wà nínú òun bá mi gbé bí ọ̀tá, òun ṣe bí pé mò ń rùn sí ẹ bí ìgbẹ́. Mi ò rí yàn nǹkan fẹ́ jọ ẹ̀sùn because mi ì fẹ́ sọ̀rọ̀ mi síta. Ṣé nígbà tí máa kú kárẹ̀ tó balẹ̀ o kí ikú tako wá gbéyàwó mi wọlé? Ọlọ́run ò ní fún ẹ ṣe.
You shut your
You just shut up.
Ṣé wọ́n wà lura wọn báyìí torí Ọlọ́run? Ee, ṣé Ọlọ́run sí ẹ káàbọ̀. Ẹ wà kò yé mi o, kò yé mi o, kò yé mi o, kò yé mi o.
Hello, hello, kí ló ṣẹlẹ̀? Hello.
Ọlọ́run ló ní ẹ mọ̀ nítorí violence o.
Kí ló ṣẹlẹ̀?
So you have to
Hello.
Really?
Ẹ gbà mí o, èṣù rẹ o.
Abẹ́rẹ́ mi ni pásítọ̀.
Èṣù rẹ o. Kí ló ṣe? Kí ló dé?
Irú ariwo lẹ̀ pa ẹ̀, pásítọ̀ abẹ́ máa wò mí kẹ́ ẹ.
Kí ló ṣe yín? Kí ló tó ń pa kúrú mọ́kọ ẹ tó tó yìí?
We are in it together.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ó ti tó, ó ti tó, ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká wọlé, ẹ wọlé, ẹ wọlé. Tolúwa làṣẹ, kí ló dé? Kí ló le tó bẹ́ẹ̀? Ilé tó yẹ kó jẹ́ ilé aláyọ̀, ilé ìdùnnú, ilé ìtura, kí ló ṣe fẹ́ tọwọ́ ẹ̀ bàjẹ́?
Daddy, ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà ló máa sọ pé ẹ̀yà àgà pàtó.
Ṣe mọ̀ pé information ta gbọ́, a gbọ́ pé ẹgbó wọlé, pé ẹgbó wọlé lè ní. Ẹni tí ó jẹ́ fún wa ní information yẹn kò lè fún wa lófo.
Alaye, má waste time wa, ó yá dìde kó wá lọ gbowó yẹn wá.
Uncle, uncle, bọ̀dà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run ní bá dáadáa yìí jẹ́, Ọlọ́run máa jẹ́ kí iṣẹ́ yín máa gbòòrò.
Fàdúrà lẹ̀, Alaye. Fàdúrà sílẹ̀, wọlé kó lọ gbowó yẹn wá.
Nínú nǹkan tí mo ń tẹ́ láti ṣàlàyé náà.
Ẹ stand up.
Mo gba owó lóòótọ́, mo gba owó, but èmi kọ́ ni mo gbé owó yẹn, John ló gbé owó lọ.
Ṣẹ̀rí tá a bá sáàṣì nílé, tá a bá rí owó nílé yìí. Ẹ̀ ń parọ́ àbí? Láìpẹ́. Díẹ̀ bẹ́ẹ̀ inside. Tó bá wò tó bá ṣe yàmàyàmà.
Ikú pa ẹ̀ ajé.
Ọba fi lè rí owó lórí.
Aráyé wa kànà àfà.
Mọ́ra ilé o, tí ẹ bá
Ọba fi lè gbé owó yẹn wọlé wá sí ìbàdàn. Àwọn gbèsè láfẹ̀ẹ́ méjèèjì torí bó ti parọ́, ẹni bá parọ́ àjálè.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀, ó kọjá òye mi, ó disappoint me. Àwùjọ sọ báyìí o, ó disappoint me.
Ẹ ní owó kankan àbí? Aláyé olófò náà pípú iṣẹ́. Ajé kò sí ẹrù kankan nílé.
Bàbò! Bàbò!
Mo lówó díẹ̀ lákàùntì.
Èmi náà ní
Mo ní bí i 200,000.
Wá wá, ó dà pé lórí burúkú lẹ́yìn méjì àbí? Ó dà pé fẹ́ kú bíbà.
Bàbò!
A lè kúrò bíbá ẹ lọ́wọ́ òfò náà, àfà.
Kúrò òkè, a máa waste àwọn eléyìí ni.
Ẹjọ́, next week ni wedding wa. Ẹjọ́ lórí Ọlọ́run.
Tó ti rí bó ṣe wáyé, èèyàn kan pé la need, èèyàn kan tó ló máa pè èèyàn kan fún kan nínú àwọn méjèèjì. Take it.
David wedding wa, ẹjọ́.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́.
Ìkànnì yín kó mú bọ́ yẹn tàbí ká waste ẹ̀yin méjì dànù.
Take it down.
Ẹjọ́, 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 ẹjọ́.
I said take the gun. Shoot him.
Ah, shoot!
Shoot him.
One.
I said shoot.
Àlàyé, àlàyé, ẹja fún àwọn ilé ìjà rẹ̀, ó ti láwọn wèrè yìí.
Ṣe rí di ọ̀rọ̀ mi kedere. Ṣe rí bí ọ̀rọ̀ tí gbé wọn wá o.
In fact, láti gbà yẹn báyìí, anytime tí mi bá ti rí
Ṣe rí di ọ̀rọ̀, ẹ wo bí ọ̀rọ̀ gbé wọn wá o.
inú Rọ́lákẹ́ kò máa dédé bí In fact, tí o bá ṣe bí nítorí pé it was just one week to our wedding, mo máa cancel wedding yẹn ni. How who does that? Would I have wished you same? Would I have done same? Ṣé mi ò rí ńlẹ̀ ni? I was ready to be shot on that day.
Àìrọ̀, mummy, ṣe bí mo ṣe explain fún yín nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Mi ò lè dídí mú bọ̀n, ẹ̀rù ló bà mí lọ́jọ́ yẹn. I was so scared. Òun náà ṣàwọn mẹ́gbàá tán sọ pé shoot, shoot. Mo kàn ń wò pé báwo lè ṣe máa sọ pé kí n shoot ọkọ mi? That couldn't have happened ever because bọ̀bọ́ yẹn Ó nà bọ̀, ó wá ẹ̀rù tó bà mí, I was shaking and I held it. Mi ò ní intention àti yìnbọn, even kan fẹ́ pa mí gan. Báwo ni mo ṣe máa ní pé mo máa yìnbọn fún ẹ? Ìwọ náà rò.
Why did you pick it at all? No, mommy, daddy, why did you pick it at all? I mean, mommy, ẹ̀yà inú ẹ̀ wò now. Ṣebí mi rí wọ́n threaten me, mi ò mú. Because even bó ṣe mú yẹn out of fear, tọ́wọ́ ẹ̀ bá tẹ trigger ńkọ́. Ah!
Ó yẹ kó mọ̀ pé mi ò ní ever mú ìbọn láti shoot ẹ. How? Báwo ló tiẹ̀ ṣe máa ronú pé mo máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn?
Mẹ́nu sọ̀hún, mẹ́nu sọ̀hún jàre, tọ̀rọ̀ ní ká máa sùn. Tọ̀rọ̀ ní ká máa sùn, bàbá mi. Má bínú. Má bínú, kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe tí ò ní bínú. Kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe, ẹlẹ́ran ara ní gbogbo wa, bó ṣèmi náà ni ó máa bínú jù báyìí lọ. Ẹlẹ́ran ara ní gbogbo wa. Kémi àtọkọ mi máa lọ sí káwọn kan wá dára lọ́nà kó wá mú bọ̀. Ó yin okò yin opó tiẹ̀ mú bọ̀, má dùn mí. Àmọ́ bàbá mi, tábà tún ní ká tún wò, ìgbà tó ń sọ̀rọ̀ lẹ́ǹkan, ó ní ìwọ ò ṣe mú, wọ́n threaten ìwọ, ọkùnrin ni wọ́. Ẹ̀yin ọkùnrin lọ́kàn ju àwa obìnrin lọ. Jìnnìjìnnì ló máa mú tó máa kó ń ṣọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi mú tọ̀. Jìnnìjìnnì ló ṣe tó fi sáré mú un. Bí mo tó mú gan, ó lè jábọ́ lọ́wọ́ ẹ̀ kó má fi ṣe nǹkan kan. Ọkọ mi jọ̀ọ́ má bínú. Má bẹ́ẹ̀ náà ni pé kó má bínú.
Tolúwa láṣẹ. Tolúwa láṣẹ. Síbẹ̀síbẹ̀, fi èdénú ṣe sùúrù. Ohun tí wọ́n ń pè ní ìjákulẹ̀ nìyẹn. Ọkọ lè rí ìjákulẹ̀ látọ̀dọ̀ ìyàwó, ìyàwó lè rí ìjákulẹ̀ látọ̀dọ̀ ọkọ, ọmọ lè rí ìjákulẹ̀ látọ̀dọ̀ àwọn òbí, àwọn òbí gan máa ń rí ìjákulẹ̀ láti ọ̀dọ̀ ọmọ wọn. Ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan lẹni tó pé, òun nìkan ló perfect tí ò sí ìjákulẹ̀ fún. Eléyìí ti wáyé ná. Ẹ jẹ́ kó lọ sí òpin ìgbàgbé. Ẹ di Ọlọ́run mú, ẹ fara yín mọ́ra, ẹ gbàgbé ẹ̀. Olúwa á túbọ̀ jẹ́ kí ìfẹ́ yín kó jẹ́ ìfẹ́ àtọ̀run wá.
Ẹ ṣé gan sir. Tolú, sórí púpọ̀ nínú ọ̀rọ̀ yìí, ọwọ́ ẹ̀ náà ló ti wà o. Kódà ìwé mímọ́ gan fi yé wa pé kò dá ká máa fọ́n búburú san búburú. Tó bá jẹ́ pé lọ́nà kejì, tó bá jẹ́ pé lóòótọ́ ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, bó o bá tẹ̀ lè bá yẹ sọ̀rọ̀, ó ṣáà lè wá bá mi kó o ṣàlàyé fún mi.
Nílé tí ò tiẹ̀ lè bá mi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yẹn ò ní rí bó ṣe rí ń sìn.
Láti jọjọ́ ẹ̀.
Kó jẹ́ pé òun gangan náà fún ara ẹ̀ ló pè tó ṣàlàyé fún ọ̀rọ̀ yá ti sẹ́tù ẹ ti parí ẹ̀ láàárín yẹn tí kẹta ò ní gbọ́.
Má ti apologize.
Ju gbogbo ẹ lọ, kò dá ká máa di ọ̀rọ̀ sínú.
Yes.
Ó yá, bẹ̀ ọkọ ẹ̀.
Má bínú, mummy ní kí n kúnlẹ̀ kí n bẹ̀.
Mummy ló ní kó kúnlẹ̀.
No, pé as in, má bínú.
Súnmọ́ ọkọ ẹ jàre, ìwọ náà fàyàwó ẹ mọ́ra.
Honestly, honestly, Daddy, you're right. Because wọ́n ní pé tí èèyàn bá mọ̀ nǹkan tẹ́lẹ̀, nǹkan tí èèyàn bá mọ̀ ó jù yàn lọ.
Bẹ́ẹ̀ni.
What she did was wrong and I was hurting. But at the same time, no, I mean, bóyá ká ní mo ti sọ fẹ́yàn, I mean, maybe kò bá má le tó báyìí.
Exactly.
So èmi náà wrong ẹ̀ in that aspect. I mean, as ọkùnrin, as obìnrin, ó yẹ kéèyàn máa communicate right.
I'm sorry.
But tí mummy bá sọ pé kò kúnlẹ̀.
Ó ti fẹ́ kúnlẹ̀ o, ó mà ti fẹ́ kúnlẹ̀. Ó kàn sọ yẹn ni ó ti fẹ́ kúnlẹ̀, ojú ń tì ní.
Tolúwa láṣẹ, inú mi dùn fún ìgbàgbọ́ ẹ.
Ìwọ náà fàyọ̀ sí.
Ilé yín ò ní dàrú. Olúwa bá yín gbé. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Ìjà kì í bínú, wọ́n jọ máa ń rìnrìn àjò ní. Ọ̀rọ̀ ìfẹ́ kí la lè fi wérán? Ìgbín pẹ̀lú karahun mà ní. Èkùrọ́ lalábàákú ẹ̀wà ní. Ohun tẹ́jọ́ rò tẹ̀ fi fẹ́ra yín, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Kó tó wá nágún o, torí kan èmi o. Ẹ ṣe.
Kọ́kọ́rọ́ wọn tẹ̀lé. Ọlọ́run bá ń gbọ́ ìmúra yín àtijáde yín lónìí, ó wu èmi náà pọ̀. Tí ìbá ṣe wípé kó má dàbí pé olúwẹ̀ náà ń trespass ni, n bá ní ẹ̀dẹ̀ mi náà mẹ́rù kájọ mọ́ ẹ.
Ó fẹ́ lọ fún honeymoon.
Ó fẹ́ lọ honeymoon.
Honeymoon. Mo lọ kọjá kádàrà. Àti kékeré báyìí ní bàbá mi ti máa ń kó wa lọ, èmi àtàwọn àbúrò mi. Kódà ibẹ̀ mo tó kọ́ rí ọ̀bọ tí ń lọ mọ́rin tí máa rí láyọ̀ títí wáá wáá
Orí ẹ̀ ò pé ọ̀rọ̀ pọ̀, zoo nìyẹn. Kò ń ṣe honeymoon. Àwọn tó bá ti marry, àwọn ló máa lọ sí honeymoon.
Ọkọ àti àwọn nìkan ni. Mo fi pé ibi tó máa kó wa lọ́gbà tá a bá ṣe Christmas gbà.
Zoo ló pẹ́ àbí ọmọ ọ̀dẹ̀.
Ó yá ọ̀gá, ẹ má bọ̀, ẹ̀jẹ̀ kó má bọ̀ wá. Mò ń bọ̀ o. Ó yá, ẹ yí mọ́lẹ̀, wàhálà ẹ lọ rí ẹ bọ̀ re láyọ̀ lẹ́dẹ̀ẹ́. Àyè fọmọ ọlọ́kàn in Jesus name. Ah, ìjọba inú ilé ìdánwò tèmi báyìí nísìn aláìtàláì àti mọ́rí ẹlẹ́pà àti Bídèmí alágbàlúmọ̀, àsìkò tí ń lọ àwọn wèrè sẹ́jẹ̀ lélẹ̀. Ìjọba inú ilé dọwọ́ tèmi náà ní ìsinmi láńlọ́ọ̀dù gbogbo lé, kò síyà wèrè anybody wúlébù ìwúlébù àwa lọ́lọ́run jogún gbogbo bí fún lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe lọ, ẹ ṣáà lò bí oṣù 6 kẹ́ ẹ mọ́ wálé mọ́. Fóònù mi dàjẹ́ kọ́kọ́ pé Sàdíà olórí burúkú kí n mú wèrè wọlé, kí n bọ́ gẹ̀dẹ̀ wèrè, kí n sọ wèrè nù, kí n rán Ọlọ́run. Ìjọba inú ilé dọwọ́ bàbá yìí. Fóònù mi dàjẹ́ kọ́kọ́ pé Sàdíà. Sàdíà tí ẹ ta lónìí ó sunkún lọ lé mi.
Ó kọjá òye mi, ó disappoint me. Àwùjọ sọ báyìí o, ó disappoint me. Ọlọ́gbọ́n ni yóò ṣọmọ ọlọ́gbọ́n, mo ráyè. Olùmọ̀ràn ni yóò ṣọmọ olùmọ̀ràn. Ìfẹ́ kì í jà, kì í bínú, wọ́n jọ máa ń rìnrìn àjò ní. Ọ̀rọ̀ ìfẹ́ kí la lè fi wérán? Ìgbín pẹ̀lú karahun mà ní, èkùrọ́ lalábàákú ẹ̀wà ní. Ohun tẹ́jọ́ ro tẹ̀ fi fẹ́ra yín, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́ ni? Kó tó wá nágún o, torí kan èmi o, ẹ ṣèlérí fúnra yín gbẹ́jọ́ máa dá lẹ́ni. Kí la máa pè yín o? Ọ̀rọ̀ yìí ọkùn mọ́ òyàn pọ́npọ́n, ó sọ lọ́gbọ̀n mi kọ́ o. Ohun tẹ́ rí o, ohun tẹ́ rí o, ohun tẹ́ rí ló fọgbẹ́ ọkàn sọ́kàn mi. Ló fọgbẹ́ ọkàn sọ́kàn mi. Mi ò mọ̀,